How do I come about writing the book? This is how what made it, because he said, in the book of Deuteronomy 29:29, he said the hidden things belongs to the Lord. But what the Lord has made revealed to you is for you. Then when you look at the book of Amos 3, 4 to 10, he said God will never do anything without revealing to a prophet. A prophet is born but not trained. In Jeremiah 1, 1 to 5, he now said, he said, hey, right from your mother's womb, I've made you what a prophet of all nations. A prophet must start his job from his father's house, then go to the county where he lives, then from there to what to the church, from the church to the state, from the state to the country, from the country to, and then that is it. So my brother, it was the Almighty God who said that day, pick up the pen. And that day the book was about 150 pages. But now it's about 300, 350, 400. If we did not put it down on paper, the one of Temitope Joshua could have caused a confusion for some people. They said that either alive or dead. By 2024, more secret of Joshua Temitope will be revealed. And it happened 2024. Adibi is not written. Then when Genesis was in trouble with me, the Lord said, go and check the prediction 2016, that this boy will rule for 4 years and will go to jail in 4 years. It's in the book. So that's the reason why I didn't talk again. I can't fight for myself. I'm number one. Grade one prophet. There's grade one coach. There's grade one pilot. Everything has grade one. Everything has grade. So that's it. Now, because they cannot get at me, we are not friends. We are not members. We didn't see them. They don't know why I move. So, and he said in the book of Proverbs, he said in the book of John 15, ó ní èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Then ẹ̀ka kẹ́ka tí ò bá so èso, ó là máa gé dànù. Then ó dẹ̀ tó sọ nínú ìwé the same John, John 15 verse 16, ó lémi ni mo pè yín. Ìgbé mi ni mo pè ẹ́ Marcus. Kì í ṣe àwọn ará Nàìjíríà ló pè ẹ́ o. Then be focused and do my job. I can't answer anybody. They were not there when I was born. They were not there when the gift was given to me, so I cannot worry. Then at the end of the day, he now said, come, Marcus. Once they spoil my name and antagonize me, they are going to do that to you. Go and read it. That's the book of John 15, from verse 16 to 21.
So you are not bothered, sir?
I'm not, no shaking, no worries. Ah, ṣebí lẹ́yìn 3 weeks náà ni mo predict football. Ó ti come to pass now. Irọ́ ti lọ for 3 weeks. Òtítọ́ ti kọjá lẹ́gbẹ̀ẹ́. Ah, what is not Panadol, c'est pas Panadol. What is not original cannot be sold as original.
Sir, what keep you going, sir?
What keep me going is what the Lord inserted in me. Who is in me is greater than who is in the world. Then when you look at the book of Psalm 109 from verse 6, ó lèmi yóò rán olùfisùn tiwọn. Ìyá ọmọ wọn yóò di fatherless person. Then ìyàwó wọn yóò di ẹni tí ò lọ́kọ. That's what he said. They're going to recognize you and I will come to your aid. Then Isaiah 43, from verse 1 to 5, he said, ó ní wọ́n tó ti jẹ́ ẹni ọ̀wọ́n fún mi. Ó ní èmi yóò fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí ẹ̀. That's what he said. And when you look at the book of Isaiah 41 from verse 10, 11, 12, then when you look at the book of Isaiah 25, then when you look at the book of Isaiah 47, 16, 17, 18, 19, ó ní kíkóra wọn jọ. Ó ní wọn á kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní no weapon forged against you shall prosper. So that is it, my brother. Agbára Ọlọ́run ló mú mi yàn. So if you can come and grace the occasion, I will be very happy. Then we are going to launch the book in Holland, in Belgium, in London, in all states in America. And we are going to put it on the internet. These are books. These are things that will make my gratuity. Now I have 27 books to my credit. So we are going to load everything on the internet. Then when I'm sleeping, dollar will be coming in there. They've not seen anything. They are yet to see anything. Ẹni tó Ọlọ́run ṣe tirẹ̀. Ta ló lè kọjú ìjà sí wọn wẹ́, wọn kéré, wọn below. Ó ní wọn kéré sí nọ́mbà wa. Àwọn ọmọdé wọ̀nyí, kí ló pè wọ́n ọmọdé wọ̀nyí, wọn kéré sí nọ́mbà wa. When the man was singing the other day, wọ́n rò pé little dollar, rolling dollar, bó ti tán fún.
Fatai Rolling Dollar. Fatai Rolling.
Ẹ wo bí tí Tinubu gbà jáde sí. He died like a honorable person. Look at Theophilus Iwalokun. These are great people. Look at Owomoyela, Orlando Owoh. He was a great person.
Then when you look at all these people, people never take note of them. Look at my great brother, Fela Anikulapo. Look at all the problems they're facing. But today, go to France, go to America. When you mention Goodluck Jonathan, it's not known. But when you mention Fela at death, everybody will say, oh. When you put a CD, everybody jump and start singing. So my brother, I'm not bothered. I'm doing the job, so was stronger. And John, when you go to fake ló máa tán. And when you look at the book of Matthew, Matthew 2, he said, sir, we've run out of wine. Then the Bible, Jesus now said, my time is not now. But it's not the father, the mother said, stand on him. Ohunkóhun tó bá ti sọ, òní kẹ́ ṣe. So, and when you look at the book of John 8, John 8, John 9, John 5, John 4, he said a lot of things about people. Wọ́n ló fi ẹ̀pẹ́ mojú èèyàn. Then when you look at Mark 5, from verse 27, 28, then nípa tí ènìyàn, Olúwa ò rẹ́kàn pẹ̀lú àwọn ọ̀rọ̀ àwọn àlùfàǹṣà wọ̀nyí. He said in the book of John 2, from verse 24, 23, 24, ó nígbà tí Jésù ń jáde lọ, ó ló kò rí ọ̀rọ̀ àwọn people wọ̀nyí, ó ní kò fẹ́ kí anybody sọ̀rọ̀ èèyàn létí òun, nítorí pé ó ti mọ nǹkan tí àwọn ènìyàn máa ṣe. Wọ́n ní then kò gbára lé wọn. Nígbà tí èèyàn bá lè tempt Judas Iscariot, tó bá lè tempt Jésù, ó rò pé Jésù ò níjọba àrùn kan lọ ní whatever tó lè ọwọ́ ọ̀tún kọ́. So my brother, we are not roughing the top up at top. We are waxing stronger. And all the projects you see, everything is moving, everything is moving. And everything around us is turning around, turning around, turning around. For our favor, for my own favor. And I never know it will honor me this way. Everybody in the whole world knows what Marcus is. Then because he said, only one word don't call. Yàwòrán. I traveled the other time, I told you. Nígbà tí mo lọ sí ìlú òyìnbó tí mo lọ ṣe eye treatment mi, tí mo lọ yọ lumps kúrò ńbẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé blogger wà ń lu yìí. Ohun bó ti dákẹ́ lẹ́yìn tá a ti parí ìbò, tá a ti ṣe wàhálà ìbò tí mo lọ. Kò sẹ́ni tó mọ̀ pé blogger kan wà níbí. Nísìsiyìí tó tẹ́nìkan bá fẹ́ ta ọtí, á gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀nìkan bá fẹ́ ta àgbo, á gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́. Because I am a reference point. What made me a reference point? Being a man who said the truth at all the time. And I have the honors. Ṣé Bíbélì ló fẹ́ sọ ni? Ṣé leadership ló fẹ́ sọ ni? Àbí náà. Ẹ wo Tinubu ń sìn. Kí ni wọn ò sọ fún Tinubu kó tó wọlé? Ó tọ̀ lé, ó já sí gọ́tà, ó gborí tí kìíní, ó ti wọ́. Ẹni tó bá ti gbé ìjọba fún, ọjọ́ kẹta ló máa kú, Shettima ló máa bọ́ síbẹ̀, Yusuf ló máa bọ́ síbẹ̀, Ojútólé ló máa bọ́ síbẹ̀, Èjìwùmí ló máa bọ́ síbẹ̀. Ẹ̀hán. Nígbà tó dẹ̀ ṣe tán, mo ní ẹ máa wòran o, atẹ́gùn tó fẹ́. A máa gbé African Cup of Nations wá fún. A dẹ̀ máa wọ the final stage World Cup pẹ̀lú team tako dání. Then coach tàgbà yìí is a blessed coach. Tí wọn bá ti jẹ́ kí Nàìjíríà kó sí lábẹ́, kí kẹ́ẹ̀ṣì múyàn wá, kí Okocha múyàn wá, kí governor kan note sí, kí gbogbo ẹ̀kọ́ note sí, ṣe pọ́n ló pick nǹkan tó ṣe mẹ́rin. Tó bá jẹ́ tẹ́lẹ̀, lẹ́tà ti kún orí table ẹ̀. And we will miss, they will derail him. He's a man like Westerhoff, and he will do Nigeria proud. We should give him free hand to work. Thank you, sir.
Thank you, sir. God bless you, sir.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.